Broadcast while a user is okay connecting kìíní ni ò dáa. Okay, ibi tí mò ń lọ ni pé àwa tá a jẹ́ ọmọ Èkó, màá put ara mi as ọmọ Èkó, and I will tell you the reason why I claim ọmọ Èkó. Latifat Nasiru, mo rí yín. Latifat, God bless you. Mo ti sọ̀rọ̀ nípa baálẹ̀ dàda, mo rẹ́yìn náà. Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn, àwọn tí wọ́n máa ń against kọ́mọ wọn fẹ́ Christian àbí kọ́mọ wọn fẹ́ Muslim. Mo lẹ́yìn tó bá wà nínú situation yẹn, tó bá ní ìmọ̀ràn tó lè fún àwọn èèyàn, kó wá síbí. No, yes, you are adding someone before. Ẹ kò mí ní babaládò, èèyàn mẹ́ta lè wà lórí ẹ̀ pẹ̀lú mi, èèyàn mẹ́ta lè wà pẹ̀lú mi. Ok, mo ti pè é wọlé ńsìn, ó máa gbé. Yes, ok, ó ti fẹ́ wọlé báyìí.
Hello bàbá.
Ẹ báwo ni?
Ẹ kalẹ́ o.
Aládò wa.
Àkó ètò Ọlọ́run ó jẹ́ kó dáa fún yín.
Ó ṣe á dúdú báyìí, ọ̀hún rí ẹ o.
Kò gbọ́dọ̀ mọ́ dúdú, ìta lèmi wá o.
Ah, ìta ló wà.
Ìta mo wà, ilẹ̀ ti ṣú o, èmi jẹ̀yẹ̀ fẹ́ lọ tán jẹ́ ìdíjàre. Bọ̀ mo bá yín lẹ́nu ẹ̀, mo ní bá yín dá sí kékeré.
Ẹ ok, ó yá, sọ̀rọ̀, jẹ́ kán gbọ́ bọ̀. Ó yẹ tọ́nà sójú ẹ̀ kán rí bàbá aládò. Ah.
Ìyá.
Aládò.
Tọ́nà
ó wá sórí iṣó wa ní káwọn èèyàn má rojú ẹ.
Tọ́nà.
Ó yá, sọ̀rọ̀, kí ni kí ló fẹ́ bá a dá sí?
Ṣe rí, opinion tèmi ni pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, everybody or anyone is entitled to his or her own opinion. Bá dẹ̀ sọ pé democracy la practice, mi ò rò pé tó bá jẹ́ military regime gan, àwọn nǹkan kan wà tí wọn ò lè sọ pé kó o má ṣe. So far yí pé èèyàn ò bá idea èèyàn, kò mí wípé ọ̀tá ẹ̀ ni, kò mí wípé kò ní wúlò fún ẹ lọ́la. Astagfirullah, Ọlọ́run dáríjì mi. Come to think of it, káwọn èèyàn tèmi sàríkọ́gbọ́n. Ṣébé mi jáde ńgbà kan tí mo bú Tinubu gangan, tí mo ní pé bàbá yẹn kò lálàáfíà, kó lọ jókòó, pé kò lè rúlù wa. A dẹ̀ tún padà rí pé nǹkan rí bó ṣe rí. Ebé mi tún padà jáde fún wípé kán lọ dìbò fún Tinubu. Ká ní pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ́n bá wá ṣe mí léṣe ńgbà yẹn, ṣé máa wúlò fún láti lè sọ pé ó yẹ lọ dìbò fún lágbájá báyìí? Ẹni tí ó bá bá idea ẹ̀ lónìí, ó lè bá idea ẹ̀ lọ́la. And voting in election, a kì í fi agídí wágbára, kò yé a lot of people ni. Ìwọ tó ló fẹ́ gbàgbára, with reading and everything ló máa lò. Even nǹkan téèyàn bá ṣépè fún ẹ tó búyà láyé ẹ, kò mí pé kó lọ padà bá ẹ tún lọ jọ́ kejì, ẹ jọ jẹun, ẹ ra nǹkan fún wọn, ẹ tí ó mọ̀ bọ́ máa ṣe bí ọ̀bọ. Bọ̀ tí ẹ bá bọ́ sí gbòòrò, tẹ́ ń pa àwọn èèyàn, tẹ́ ń ṣe àwọn èèyàn léṣe, ẹ kó bára yín o. Ẹ ń tẹ́ fẹ́ gain power fún gangan là ń kó bá.
God bless you.
And kò ń ṣe àwọn Haúsá, kò ń ṣe Ìgbò là ń ṣe kínní fún. Mo wo fídíò yẹn, ọkàn mi bàjẹ́ pé ṣé bí Yorùbá náà ni wọ́n. Pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀, kò dẹ̀ sí bó ṣe lè rí láyé, kò sí bó ṣe lè mọ̀ ọ́n ṣe tó, àwọn kò ní ṣe tiẹ̀. So tó bá ti ń lo ìgbésí ayé bẹ́ẹ̀ pé gbogbo èèyàn ò lè ṣe tèmi, ò ní máa ní problem.
Wàláì.
Téèyàn bá kó Burúkú dání, ó máa rẹ́ni bàrà.
Ọlọ́run.
Tó bá dẹ́kọ̀ fòdà nínú, ó máa rẹ́ni bàrà. Bọ̀ mo rọ gbogbo àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú APC yẹn, wọn gbọ́dọ̀ máa ṣe irú ìwà báyẹn lọ báyìí. Àwọn adarí tí wọ́n fẹ́ dìbò fún náà fi kíní yẹn kó bá wọ́n ní, "Show me your friends and I will tell you who you are." Wọ́n ní pé so definitely táwọn eléyìí bá rule wa, tágbára agbára òsì lọ́wọ́ wọn náà ń ṣe báyìí, tí wọ́n bá rule wa, ṣé mọ́ ìmọ̀ máa ṣe wá lélẹ̀. There is a lot of things ẹ lè fi convince àwọn èèyàn. Time yìí lè bí ń pa àwọn èèyàn, kò ń ṣe tẹ́ ẹ tún máa kó kinní lọ sí ọ̀dọ̀ wọn. Time tẹ́bi ń pa wọ́n yìí, ẹ jẹ́ kán mọ̀ pọ̀ rẹ̀ wọn lẹ́ ń ṣe. Ẹ jẹ́ kán mọ̀ yìí pé owó tó wọ́n yìí kò dùn mẹ́yìn gan nú. Ẹ lọ sọ́dọ̀ wọn, ẹ jọ jẹun, ẹ jẹ́ kán ní feelings yìí pé èèyàn bí ẹlẹ́ran. Ìwà tútù lèèyàn lè fi convince èèyàn, kò ń ṣagídí. Tó bá fi agídí convince mi, tó fàdá alẹ̀ mọ́ mi, tó tí mo bá débi tí ń ti dìbò, ṣé wà ríbi tí mo fẹ́ tẹ̀ sí ni? Kò lè rí náà. So mo rọ àwọn ọmọ ìyá wa Yorùbá báyìí ló tún wá ń ṣe irú nǹkan yẹn fún Yorùbá tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àbáládò. Ah, ó ti tẹ mute o. Babaládò, ó ti mute o, ó ti mute o.
Aládò ti tẹ mute. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Aládò yẹn. Aládò, ó ti mute o, ó ti wà muted, ó mute sẹ́, ó hàn lọ́dọ̀ mi pé ó mute. Ok, bàbá Aládò, bóyá kò wọlé padà, ó tẹ mute. Ṣẹ́rí, bàbá Aládò ló sọ̀rọ̀ yẹn, gbogbo alamọ Aládò. Yes, gbogbo alamọ Aládò jẹ́ àdìẹ padà bóyá ó lè gbé kíní ẹ tẹ mute. Ẹ wo, ṣẹ́rí, ọ̀rọ̀ òpònú òun ló máa ń yàtọ̀ dóònà. Mo tẹ̀rù pọ̀rọ̀ ti marriage. Ok, Aládò, àgbẹ̀ báyìí.
Ṣe rí, mo tún wá dá ẹjọ́ yẹn síbẹ̀ yẹn, mo dá ẹjọ́ yẹn síbẹ̀ yẹn. Number one, tó bá jórí bẹ́ẹ̀ ló jẹ́ kí n sọ yẹn. And ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa la jọ́mọ Yorùbá, gbogbo wa la gbọ́n ní àdúgbò kọ̀ọ̀kan, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n jẹ́ kí ká máa ní sùúrù, torí kàńdá wà ní ọmọ rẹ̀ sí. Ṣé àmọ̀ pé time tí wọ́n bá fẹ́ ṣe election, party kan máa ń fi orúkọ, wọ́n máa ń fi ìwàkiwà bà orúkọ party kan jẹ́. For instance nsìn, jẹ́ n fi ti Yorùbá Nation ṣe example. Mi ò ṣe Yorùbá Nation, mo wá fẹ́ bà orúkọ Yorùbá Nation jẹ́, mo lè lọ wọ aṣọ Yorùbá Nation kí n lọ fi tákù èèyàn, so that wọ́n á lè ròyìn pé Yorùbá Nation ni ó ní ìwà jàgídíjàgan. Mo lè wọ aṣọ APC kí n lọ fi gba àdúgbò kan jẹ́, wọ́n á ròyìn pé bóyá APC ni ò dá. Mo lè wọ aṣọ PDP kí n lọ fi ba nǹkan jẹ́ níbì kan, and àwa tá a wà nínú PDP, àjọ mọ̀ ni pé PDP ni wa ọ̀bọ̀, aṣọ APC la wọ̀ láti lọ fi ba abẹ̀ jẹ́. Nǹkan tí kámẹ́rà bá dẹ̀ rí làwọn èèyàn máa sọ̀rọ̀ lé lórí.
Torí wọn ò mọ àwọn wà túbọ̀ tán ni.
So ní àsìkò yìí, ká má ti torí pé yín tí a jẹ ká fara ní ọmọ làkejì. Àwọn ìjọba yìí fara ní wọ́ọ̀rẹ́dì, kò wá yẹ kó jẹ́ pé Yorùbá ẹgbẹ́ wa tó wá mọ bára wa jà, torí àwọn people yẹn, ó dùn mí pé Yorùbá ló tún wá ń ṣe bẹ́ẹ̀ yẹn fún Yorùbá.
Aládùn.
Number one, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, ká ṣe sùúrù gan. Tá a bá ń lọ ń bá àwọn èèyàn jà nítorí pé kán lè dìbò fún wa, a kò bára wa o. Leader tá a lá gbé lọ́wọ́ yẹn gangan là ń kó bá, torí àwọn èèyàn mọ̀ pé tá a bá ti dìbò fún yín, definitely ẹ máa máa ba tiwa jẹ́, ẹ máa máa halẹ̀ mọ́ wa ni. And number two, ẹ jẹ́ kí a ṣọ́ra wa nínú party kọ̀ọ̀kan, torí wọ́n máa ń wọ aṣọ ẹgbẹ́ APC ńgbà míì tí wọ́n lọ fi bà nǹkan jẹ́. Wọ́n dẹ̀ lè wọ aṣọ PDP náà tí wọ́n lọ fi PDP bà nǹkan jẹ́, tó dẹ̀ jẹ́ wípé party míì làwọn. Mo mọ̀ pé ẹ ti understand.
Ó yé mi.
Bẹ́ẹ̀ yẹn.
Gbogbo àwọn tó ń wọ ẹ ló yé wọn.
Gbogbo ẹ Gbogbo ẹ, mo mọ̀ pé ó yọ́ lọ bọ̀ kí Yorùbá jọ.
Mo jẹ́ Àníkẹ́, mo rí yín. Afọlábí Ahmed, mo rẹ́ yín náà.
Ara wa jẹ́ nítorí agbára.
Bùsọ́lá Dayọ̀, mo rí yín. Ó ṣé, bàbá Aládùn, God bless you. Ok, bàbá Aládùn, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Ok sir.
Mo rí i pé ọmọdé ni ẹ́, Ọlọ́run adé ẹ lágbà.
Àmín, àmín.
Wàá tó wa, wàá jù wá lọ.
Àmín, àmín.
Wàá rí i pé mo sọ̀rọ̀ kan fún ẹ ní kọ̀ọ̀kan tí máa sọ gbangba, tó bá rántí nígbà tó dá sọ̀rọ̀. Ṣé o rántí message tí mo?
Tẹ́ẹ̀bí ní pé tí mi ò bá ti mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, kí má máa sọ, kí má jẹ́ káwọn èèyàn hate mi. And ẹlẹ́ẹ̀kejì, tí mo bá rí irú nǹkan báyẹn tí mo fẹ́ sọ pé kí n fi tó yín létí.
God bless you.
Ipe so tó bá jẹ́ pé nǹkan tó máa dáa tí ó ní tarnish image tèmi gangan, wípé ẹ lè correct mi.
Sórí. Thank you, Aládùn. Ìyẹn ni Yorùbá fi máa sọ pé bù fún mi, bù fún ẹnikẹ́ni, ó ní ọ̀pọ̀lọ́ ń ké lódò. Ó rántí pé ọ̀gán ti pè mí pé ó ti correct mi fún nǹkan kan rí? Ṣó rántí? Sórí tí wọ́n bá pèèyàn ní godfather, kò ń ṣe gbogbo nǹkan ní godfather náà máa mọ̀ o.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo nǹkan ló máa mọ̀.
Àwọn nǹkan kan máa wà tí wọ́n gangan tó yẹ pé tó bá jókòó, tó bá wò ó, ah, nǹkan tí daddy mi sọ yóò lọ o, jẹ́ n pè wọ́n ṣàkíyèsí. Tó bá pè mí ṣàkíyèsí, mi ò ní gbé ẹ̀wù gbéraga wọ̀ pé ọmọ kékeré. Tí bá wá gbọ́, mo máa tẹnu mọ́ kíní yẹn, màá wá rò lẹ́ẹ̀mẹ́ta pé ọ̀rọ̀ tọmọ yẹn right.
Ẹ yẹ̀ wò.
Ṣòwárí ìbéèrè tí mo fẹ́ bí ẹ̀sìn gẹ́gẹ́ bí ọmọdé kò lọ́bẹ̀ yẹn. Kí ni ìwọ rí sí ọ̀rọ̀ ẹ̀sìn Mùsùlùmí àti Christian, Ọbàtálá, wòlíì, nípa kí àwọn bàbá wa máa sọ pé má fẹ́ ilé ilé ni kò fẹ́? Kí ni gẹ́gẹ́ bí ọmọ gbé nísùúrù, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé títí ẹ, Kí ni ìwọ rò pé ó yẹ ká ṣe sírù nǹkan bẹ́ẹ̀?
Ṣé pé mọ̀ fẹ́ ilé ẹ? Àìmọye ìgbà ni mo ti ṣe topic lórí ẹ̀. Ṣe rí ẹ̀sìn yẹn?
Mi tiẹ̀ wá wò.
Ẹ̀sìn yẹn, àní pé kò ṣẹ̀sìn, àní pé kò ṣẹ̀sìn, a rẹ̀ sọ pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àní pé kankan nu ẹ̀ ò dá bọ̀ àwa tí ó jẹ́ pé àwọn religions kan lọ
Táwa Adémọlá, mo rí yín. Adéyínká, mo rẹ́yìn náà.
A ti gbé ẹ̀sìn yẹn lórí ju bó ṣe yẹ lọ.
Mo ń gbọ́.
Àwa fi ń ba ayé ara wa jẹ́. Ṣé wá rí nǹkan kan wà tó jẹ́ wípé bọ́lọ̀ ń ṣe kọ́ látọ̀run ni, tó bá ti délé ayé, tó bá ti yá, yálà o jẹ́ òbí àbí o jẹ́ alágbàtọ́, tó bá ti yà wọ́n, ó ti ba ìgbésí ayé obìnrin yẹn jẹ́. My daddy, ẹlòmíì wà tó jẹ́ Muslim, tó jẹ́ pé ọmọ ìyá ọlọ́sùn ni ó fẹ́, tí ó fi rí rọrùn, tí ó fi rí kókó fọkànbalẹ̀, táyé rí ó fi tò. Tó bá ti force ẹ̀ pé Muslim ni kò fẹ́, kó jẹ́ kó fẹ́ Muslim ẹlẹgbẹ́, ọmọ ò ní nísinmi tí ó fi jáde láyé. Torí nǹkan tó ń pè ní ìfẹ́, nǹkan tó lágbára ni, owó kọ́. For instance, ẹni tó lọ fẹ́ olówó ṣe lọ́ ń yàlè mọ́ lówó lára.
Mo ti sọ.
My daddy, tó bá jẹ́ pé Christian ni ẹ, tó jẹ́ Muslim, ṣe rí ọmọ ò lè fi ẹ̀sìn convince ọmọ ẹ̀, torí kò ló bá ọkọ rẹ̀, òun ló bá ọkọ rẹ̀ lọlé olórí tó fẹ́ lára ẹ̀ kó tó sọ pé òun fẹ́ fẹ́.
That mo rí ẹ. Thank you.
Ìwọ sọ pé o fẹ́ jẹ́ kọ́mọ ẹ fẹ́ Muslim, Muslim tó dẹ̀ fẹ́ jẹ́ kó fẹ́ yan, ọmọ ẹ rí tán pé ọ̀mùtí ni, òkúrọ́ ni.
Moses, mo rí ẹ.
Tó bá gbé ní ẹ̀, òun ò lè rí fọkànbalẹ̀. Ó dẹ̀ rọ ọmọ babaláwo, ó wòye pé ọmọ yìí babaláwo ni o, bọ̀ kèé parọ́, kèé jalè, tó ti bó ṣe jẹ́ babaláwo tó yẹ, kèé mú nǹkan mọ́kàn, ó dẹ̀ ń fìfẹ́ bóun lò. Bọ̀ ó fẹ́ fẹ́ Christian, ó mọ̀ pé Christian tó fẹ́ fẹ́, ìwà tó ń bẹ lórí rẹ̀, òye òun ò lè gbé.
Asmọ́ Media, mo rí ẹ.
Tóun bá délé ẹ̀, ó máa nà òun bọ̀ tó ti torí pé Christian yẹn, ó force ẹ̀.
Ṣítù Tajudeen, mo rí ẹ.
Tó bá fi wá lè di pé àwọn ọmọ yẹn ṣe rí, my daddy, kíní yẹn, ká fi àwọn ọmọ wa lẹ́ẹ̀kan ṣe tí wọ́n bá fẹ́ ṣe. Tóbìnrin bá fi lè lọ by force fẹ́ yàn, wọ́n lè bíjọ ọmọ ẹyọ kan lọ fúnra wọn.
Tí ó máa fi dàrú.
Tó máa fi dàrú, kò sọgbọ́n tẹ́ fẹ́ ṣètò bọ̀. Ẹni tí obìnrin bá nífẹ̀ẹ́, kò sí irú nǹkan tí ó lè máa ṣe, á sì máa faradà pé à nǹkan tó wù mí ni mo ṣe wá dẹ̀ tún fàdúrà tì. Bọ̀ ẹni tẹ́ force ẹ̀ pé kó lọ fẹ́, it is not done that way. Ṣe rí, kó kálukú kó sin ẹ̀sìn ẹ̀ bó bá yẹ yẹ. Ṣe rí, ọba Solomon máa ń sọ àwọn ọ̀rọ̀ kan.
Ah, bàbá ni bọ̀bọ́ yẹn jọ.
Ṣe rí, Ẹ mọ̀jà tanra wa.
Má sọ mọ́.
I'm a Muslim, I'm a Muslim, but tó bá rírun kí bọ̀, èmi lè nínú òye tèmi, mi ò kàwé, mi ò ka Kùránì, mi ò kẹ́ni tí o bọ̀, nínú òye tèmi, mo rí i pé ìwà gangan ni Ọlọ́run ó fi ṣe ìdájọ́ ayé. Kò ó ṣe ẹ̀sìn, ìwà ni Ọlọ́run ó fi ṣe ìdájọ́ ayé. Má bà tèèyàn jẹ́.
Barrister ti sọ, ó ti ní ìwà ló máa kù ẹ́ kù tó bá dé sàárè.
Ẹ̀hẹ́n, má bà tèèyàn jẹ́, má bà tọmọ làkejì jẹ́. My brother, irun tó lọ kí, ìwọ ṣe mọ̀pọ̀ lọ́ ń gbà.
Kò sure.
Wọ́n ní àṣà ìtàn, ó sin Ọlọ́run, ó gbàwẹ̀ fọlọ́run for 70,000 years, Ọlọ́run dẹ̀ daṣẹ́ rẹ̀ láyà. Kí ni ṣàìtàn fi ba ayé ara ẹ̀ jẹ́? Ṣé bí wà ní ìwà gbéraga, wípé nǹkan tẹ́ ní kí n ṣe ìní ṣe.
Ẹ èmi ni mo tó báyìí ni.
Tẹ́ bá dẹ̀ wò nínú ọmọ ènìyàn náà, tẹ́ bá wò nínú ọmọ ènìyàn náà, ẹni tó bá ń lọ sóko parun kò ní níwà, kò dẹ̀ tún ní nítẹríba.
Ó ṣe brother mi.
Nísẹ̀mí ayé ẹ̀, yóò rè èèyàn kò mọ́ra o, yóò yé èèyàn kò mọ́ra, yóò mọ live life ṣe o, yóò mọ hùwà burúkú.
Aládò.
Bọ̀ àwọn èèyàn ò ní lè sọ fún un torí pé wọ́n ń bẹ̀rù ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Aládò, ó ṣe gan brother mi, ó ṣe tó wá sórí ètò. Gbogbo ẹ̀yin brother mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí Aládò, ẹ bá mi follow ẹ. Gbogbo ẹ tẹ́ wà bí tẹ́ bá follow ẹ, Aládò TV, Bàbá Aládò two Lórí YouTube.
Aládò TV lórí YouTube. Ẹ ṣé o.
Bàbá Aládò.
Ẹ ṣé o.
Ṣebí Bàbá Aládò two àbí?
Ṣé ká discuss Lórí ẹ, ṣé ká discuss lórí ọ̀rọ̀ yẹn rárá? Ṣé rí fídíò yẹn? Ṣé rí fídíò yẹn ní YouTube rárá?
Èwo?
Tẹ́ ẹ correct mi lé lórí yẹn.
Mo rí i, màá sọ yẹn later, má worry.
Ok, ẹ ti lọ wò ó.
Ẹ à sọ, mo rí.
Toró ní reason tèmi náà ṣe sọ bẹ́ẹ̀.
Ẹ má worry, à sọ yẹn later. Ẹ jọ, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ bá wá sí orí ètò báyìí.
Àwọn Àwọn ẹ̀gbọ́n mi náà tán wà ní outsider Kútọ́nù àǹkó, wọ́n pè mí, wọ́n ní pé kí n bọ́lẹ̀ bẹ́ẹ̀, pé àwọn reason sí nǹkan tí mo sọ pé is a good idea, but ká mọ̀ lọ sí.
Ẹ òun náà mo ṣe lè, òun náà lèmi náà sórí pé bákan náà lóníkálukú ṣe ń ríran èyí tèmi rí.
Wọ́n ní ọ̀tọ̀ ní tá yóò yí mọ́ wọn lẹ́sẹ̀ nísìnyí pé wọ́n ti gbowó, pé wọ́n ti jẹ oúnjẹ kújẹ.
That is the reason why tí mo ṣe ní kó fi àárí yẹn má wọrí jà á sọ̀rọ̀ lórí yẹn later, torí mi fẹ́ kí èèyàn kankan mú mi lọ́tàá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bóyá wà yìí, ẹ máa gbọ́, gbogbo ẹ̀yin èèyàn ṣe rí brother mi, mo fẹ́ bá polówó ni, mo fẹ́ endorse ẹ̀.
Ẹ ṣé o.
Èmi ààrẹ Almaroof, mo endorse bàbá Aládò.
Ẹ ṣé o.
Ọmọ tó yẹ pé ọ̀dẹ́rìn pòṣónú ni gbogbo gàkí ìgbà.
Ẹ ṣé o.
Ẹ lọ sí orí YouTube, ẹ follow ẹ, Aládò two, bàbá Aládò.
Ẹ ṣé o.
Ó wà lórí TikTok, ó wà lórí Facebook.
Bàbá Aládò. Thank you.
Ẹ tẹ̀lé bàbá Aládò. Gbogbo tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu ẹ̀yẹ̀yẹ́ ni o, àmọ́ ọgbọ́n wà níbẹ̀, nítorí pé ńgbà míì tí a bá ń ṣe yẹ̀yẹ́, ńgbà míì ẹlòmíì àwọn àpérò yẹ̀yẹ́ wo ló ń ṣe yìí, àmọ́ ohun tí èèyàn ti rí tó ti fi ṣẹlẹ̀ náà la fi ń ṣe yẹ̀yẹ́ ẹ̀.
Thank you. Bẹ́ẹ̀ni.
Àwa ní ṣe nǹkan dẹ́ pé ó máa bí wa nú. Èmi like topic bàbá Aládò gan. Ọjọ́ tí mo tẹ̀ ti kọ́kọ́ wò, mo rẹ́ni mo fẹ́ kú. Ẹ bàbá Aládò, àwa ọmọ ọdún tó máa ṣèjà agbádá ẹ o, tó lágbádá kan yìí náà ni láì ṣe fàdé yìí olóró.
Ẹ wò, kí everybody kán má bínú kí n tó lọ o. Ìṣàkàpàrà báyìí là ń sí tọ́ o. Ẹ má sọ pé ó jọ́dọ̀ Abdulmaruf o. Ẹ àwọn ọmọ Yorùbá, ẹ má jà bára wa jà, ká fìmọ̀ ṣọ̀kan o. Tó bá ti wá jẹ́ pé election máa wáyé, tó bá ti jẹ́ pé yóò wáyé, jọ kò fún bàbá wa Tinubu o, jọ nítorí Ọlọ́run o. Ìtẹ́mi yìí ń gbowó lọ́wọ́ anybody o, bọ̀ òye làgbà ń wò. Tẹ́lẹ̀ṣẹ̀ bá ti máa wáyé, a gbọ́dọ̀ lose ọ̀nà méjì. Ẹ tẹ̀ fún Tinubu kó lọ gbàgbára wa nítorí Ọlọ́run.
Lọ́dọ̀ títí ẹ nìyẹn o, bàbá Aládò.
Lọ́dọ̀ títí tèmi.
Lọ́yẹn lọ́dọ̀ títí ẹ nìyẹn. Ire o, o ṣe brother mi. Ẹ̀hẹ́n.
All right, sir.
Ẹ ṣe rí, Yorùbá ó sọ ọ̀rọ̀ kan ní sàkátà pàrà làásìntọ́, tó bá máa domi kó domi, tó bá máa dẹ̀jẹ̀ kó dẹ̀jẹ̀. Èrònú tèmi yàtọ̀ sáládò, èrònú aládò yàtọ̀ sí tèmi, ó dẹ̀ yàtọ̀ sáà tá à ń wò wá. Oníkálukú wa la mọ ibi tá a wà, oníkálukú ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè. Ọ̀rọ̀ tí mo á fẹ́ sọ, bàbá Aládò, jẹ́ kí n sọ̀rọ̀. Aláàjì Ọ̀dẹ́ṣọlá Mọ́rẹ́yìn náà, Táyọ̀ tán mo rí yín. Mo fẹ́ sọ nǹkan kan lórí Aládò tó ti sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn gangan mo gbẹ́nu lé kó tó pè wọlé. Ṣe rí, tó bá ti ń sọ̀rọ̀ pé APC, PDP, ẹ jẹ́ ká fi ọpọlọ gbé. Àmọ́ nǹkan ẹyọkan tí mo fẹ́ fi yé ọmọ Yorùbá, nǹkan ẹyọkan táládò gbàgbé, màá rán ẹ létí. Ìdí tí APC fi lose Ìbàdàn finally nìyẹn o. Màá gé díẹ̀ fún yín, nítorí wípé bàbá wa, governor wa tó lọ, olóògbé Bọ̀dá Isaka Àjùmọ̀bí, àwọn nǹkan tí Àjùmọ̀bí ṣe ní ìgbà títí ẹ̀, nǹkan ẹyọ kan báyìí lèèyàn máa ń ṣe téèyàn fi ń ba party jẹ́. Nǹkan ẹyọ kan ṣe ní nǹkan ẹyọ kan tí bàbá yẹn ṣe àbí méjì lọ́dọ̀ ẹlòmíì ní everybody fi rọ́rí kúrò lọ́dọ̀ ẹ̀ tó ní PDP làwọn máa ṣe. Àwọn èèyàn dì káàm nítorí pé kò ṣe nǹkan tó fẹ́. Pẹ̀lú ẹ̀ náà, bàbá yóò ní respect fún aráàlú. Ó wá ní respect o, kò ní respect o, ó ti kó wọn àtọ́lọ́hún sìn.
Kábíyèsí.
Ìjẹ́ Àjùmọ̀bí mọ̀ pé ó máa fayé lẹ̀? Kò sẹ́ni tó sọ.
Láyé láyé.
Kò mọ̀, because lójú tí wàá sìn, gbogbo ala sọ̀rọ̀ la wà òkè yìí. Tí kú bá dé, àwọn èèyàn ní ẹ lágbájá, mo sì bá sọ̀rọ̀ lánàá. Ọlọ́run tó bẹ́ẹ̀ o, ó ti mú date ẹ. Ẹlòmíín kúrò lórí òbò báyìí ló kú, wọ́n rò pópò ló pa ni, àsìkò ẹ̀ ti tó ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí mo sọ yẹn, ó dàbí pé fọ́ọ̀nì. Èmi ti rẹ́ tó ẹ kó ṣe ìbáyàwó ẹ̀sùn tán, ó dẹ̀ bọ́ sí bathroom, ó wẹ̀, ó wọṣọ, ó jókòó ń pálọ̀, kíyàwó sáfẹ̀, kíyàwó tó gbóúnjẹ dé, bàbá ti lọ.
Ikú tó dáa jù nú, from àlùjànnà to àlùjànnà.
Ọlọ́run máa yẹn, very young man, bíi almost 50 years àbí kíní ni, bàbá ti lọ láì jẹ́ pé wọ́n fún lọ́rùn lórí seat. Kò, Ọlọ́run nìkan ló ní pé kí ìyàwó yẹn má ti serve ẹ̀ lóúnjẹ yẹn, wọ́n á ní pé poison ẹ̀ ni. A lot ló ń ṣẹlẹ̀ nítorí pé Nàìjíríà tá a wà, autopsy wà, but àwọn èèyàn fẹ́ ṣe test, wọn fẹ́ náwó.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá kú sí, irú ọmọ kan tí wọ́n ló kú ní school, at the end of the day, gbogbo èèyàn ti ń blame woman yẹn. Àwọn kan ní ẹ kíní kan Wọ́n blame school. At the end of the day, wọ́n gbọ́ pé wọ́n lọ́mọ ẹgbẹ́sẹ̀ lé náà ni. Number one, school yẹn, ó yẹ kọ́kọ́ sue ẹ̀ náà. Kò tó bá yẹ pé iná yẹn máa pọ̀ ọmọ 100, bó ṣe máa pa wọ́n nìyẹn. Ọmọ tó jáde nílé jẹ́jẹ́, bí ẹ pọ́ ọmọ yẹn ti dágbére fún màmá ẹ̀, tó tún ya fọ́tò ní transport, tó wò pé ọmọ mi dà, ọmọ mi dà, kò rọ́mọ, ó gbẹ́sẹ̀ lé ná. Ẹni tó gbẹ́sẹ̀ lé ná tí iná mú tẹ domilé lórí, ẹ mọ̀ pé àrà ran bọ́ǹbù lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ká láwọn ọmọ kan tún wà bẹ́ẹ̀, wọ́n á fẹ́ rescue ẹ̀, wọ́n á jọ gan papọ̀ ni.
Ara ẹ̀ nìyẹn. Tí wọ́n bá wádìí yẹn, wọ́n á ní kíní yẹn ó rí bákan. Èèyàn kan fẹ́ wọlé dání olúwa ẹ̀, jẹ́ kí n wò ó. Ẹ mass bẹ̀rẹ̀ afẹ́ sọ̀rọ̀. Ok, wíwọ́n náà lọ́rọ̀, but before kó tó sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré round up ọ̀rọ̀ mi yìí. Mo fẹ́ fi kíní yìí advice gbogbo àwa tí wàá claim ọmọ Èkó, tá a máa ń sọ pé ọmọ Èkó, ọmọ Èkó ni wá. Gbogbo ẹ̀yin ọmọ Èkó tó jẹ́ pé tí n bá ti sọ̀rọ̀, ẹ máa bọ́ ta, ẹ máa máa bú mi, mo fẹ́ kẹ́ listen. Ọ̀rọ̀ ọjà kọ́ lélẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń sọmọ Èkó tẹ́ wá ń ba Èkó jẹ́, eléyìí ò dáa o. Àwọn tó jọmọ Èkó tèmi mọ̀, wọ́n ń ṣe tọ́ọ̀gì o. Àwọn tó jọmọ Èkó, gbajúmọ̀ obìnrin àtọkùnrin tèmi mọ̀, wọ́n ní láárí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Èkó pọ̀ ládùúgbò tí mo wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ lájọ ń lọ mọ́ṣáláṣí, àjọ ń lọ party, tó jọmọ Èkó gangan, tó tẹ̀ tó jẹ́ pé wọ́n base in Ireland. Kí ló dé tó wá jẹ́ pé ẹ̀yin àtọ̀húnrìn wálẹ̀ wá ń ba Èkó jẹ́ fáwọn elékòó?
Tẹ́ ń claim Èkó tẹ́
A pè Èkó nílùú bàbá gbogbo wa. Ẹ máa gbọ́, a pè Èkó ní ìlú ọrọ̀ gbogbo ọmọ Yorùbá. Àmọ́ kàkà tó yẹ kẹ́ jẹ́ ká máa fi tún Èkó ṣe, Èkó yẹn ni the problem we have. Why tó ṣe jẹ́ pé Èkó nìkan ni wọ́n ti ń attack anything?
Tí ó dẹ̀ kó rí
Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, olódòdẹ, tẹ́ ẹ bá ráwọn tó jọ ọmọ yín, tó bá gbọ́ ọ̀rọ̀ yìí, tó bá lè dọ́dọ̀ yín, àwọn ọmọ yín tẹ̀yìn lérò pé wọ́n fẹ́ràn yín, wọ́n ń ba campaign yín jẹ́ ni o. Despite pé mi ò support olóṣèlú o, orí Yorùbá Nation làwa dúró sí 24/7, bọ̀ kò ní ká má sọ̀rọ̀ tá a bá rí ọ̀rọ̀ gidi. Ẹjọ́ tó rí Ọlọ́run, kí ló dé tó jẹ́ pé tí àwọn míì bá fẹ́ wá campaign lẹ́kọ̀ọ́, ẹ máa dá wàhálà lẹ̀? Bí Peter Obi wá, wàhálà. Bí Àtìkù wá, wàhálà. Bí Yorùbá Nation bá débẹ̀, ìjọ̀gbọ̀n. Wáyé tó ṣe jẹ́ bẹ́ẹ̀? A lè fi ọwọ́ agbára sọ pé a fẹ́ jẹ́ kọ́mọ Èkó jẹ́ pé ọwọ́ agbára tábà wá wí tán, àwọn kan tí wọ́n láṣọ lára, tí wọ́n ní nǹkan kan, ẹ máa rí wọn máa lọ kọ́ tọ́ọ̀gì kan wá gbé kíní wọn, máa ní Èkó náà pé bí o, Èkó náà pé bí. Tó bá ṣe kíní kan, ẹ ti mọ̀ pọ́mọ ọ̀tá làwọn yẹn. Ẹ lè rí ọmọ bíbí inú Èkó, kódà tó bá jẹ́ ọmọ onímọ́tò ọ̀gá náà máa jẹ́. Ẹ lè rí ọmọ bíbí inú Èkó tó bí ní inú island, most especially tó yẹ pé island kẹrí, kó máa wá fọ́ lálẹ́. Gbogbo àwọn tó ń ṣe kíní yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú òkè ni wọ́n. Gbogbo àwọn alágbára lẹ́nìí, tí bá ní kí n bá dárúkọ sí, màá máa sọ state ẹnìkan kọ́ bọ̀. Tí bá dárúkọ wọn ni mo ti ń wájà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó di Ṣàngó múlẹ̀ ní kò ń sọmọ Èkó. Ẹni tó dòṣòdì múlẹ̀ ní kò ń sọmọ Èkó. Ẹni tó di ṣe ẹ gbogbo ojú ẹlẹ́gbàá múlẹ̀ ní kì í sọmọ Èkó. Ẹni tó di Ṣàngó mú tó àmì tó wá báyìí Agége kì í sọmọ Èkó. Tó bá jọmọ Èkó, ẹ list ẹ fún mi, kẹsọ agboolé wọn lẹ́kọ̀ọ́ fún mi ní abẹ́ comment pé àwọn tí mo dárúkọ yẹn, ọmọ Èkó ni wọ́n. Because nǹkan tó bá ti mú wọn tí wọ́n lè, tí èmi ò lè claim Èkó, mo kàn lè claim pé mo gbé lẹ́kọ̀ọ́, but ìgbà táwa wà lẹ́kọ̀ọ́, Èkó ò bàjẹ́, àwọn òbẹ̀ kó jẹ́. Gbogbo ìtàn wa ń pera yín lọ́mọ Èkó, eléyìí for the Lagosians. Ẹ̀yin ọmọ bíbí inú Èkó, ẹ copy àárín yìí. Ẹ ní kí àwọn kọ̀rọ̀ wọ̀ sí kó má bàa lu bàbá yín jẹ́ fún yín. Wọ́n ń borúkọ Èkó jẹ́. Mo rántí orin kan tí Rasheed Ayinde kọ, orin àti tó 20 to 25 years. Ó ní Èkó nílé owó fọmọ Ádámọ̀, ìwọ tí kádàrá ẹ bá bá bẹ̀ mu.
Tó bá bá bẹ̀ mú, tí ò bá ti bá bẹ̀ mú,
Ìbàdàn nílé owó fọmọ Ádámọ̀, ìwọ tí kádàrá ẹ bá bá bẹ̀ mu. Ọ̀yọ́ nílé owó fọmọ Ádámọ̀, ìwọ tí kádàrá ẹ bá bẹ̀ mu. Àwọn bàbá mi máa ń pa òwe kan ní Ọ̀yọ́, wọ́n á ní Agbọ́yọ̀ ṣògo akin ọmọ ni. Ǹjẹ́ mo túmọ̀ ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́kọ̀ọ́, kò sí nǹkan kan ṣe náà. Ẹlòmíín padà sílùú bàbá ẹ̀ nítorí pé Èkó yìí ò bá kádàrá ẹ̀ mu. Ẹlòmíín kú òlẹ́kọ̀ọ́, padà padà sílùú òkè kó tó rí ṣe. Gbogbo wa ti nígbàgbọ́ pé tá a bá ti dẹ́kọ̀ọ́, we must take and láti grab kankan. Ọ̀pọ̀lọpọ̀ wá wá láti ìlú òkè, ẹ wá ń ba Èkó jẹ́ fáwọn tó lèkó. Ọ̀pọ̀lọpọ̀ wá láti ìlú òkè, ẹ wá ń jalè nínú Èkó, ẹ ń name tag Èkó pé Èkó ò dáa. Ìyálà yẹn tó bá lẹ́kọ̀ọ́ ò dáa. Gbogbo ìgbà tẹ́mi máa ń sọ̀rọ̀, mo máa ń ní sọlá ọmọ Èkó tó máa sọ, ó máa rò pé mo ń against Èkó bọ̀, nítorí pé àwọn tó wà nínú Èkó gangan, àwọn náà ba Èkó jẹ́ fún àwọn ọmọ Èkó. Àwọn ọmọ Èkó tèmi mọ̀, tèmi àti wọ́n jọ lẹ̀ pọ̀, confam ni, clean boy, clean lady, tó yẹ pé tẹ bá rí wọn, ẹ mọ̀ pé eléyìí àwọn ọmọ Èkó lélẹ́yìí. Ìmúra wọn máa tẹ̀lé fún yín, ìsọ̀rọ̀ sí wọn máa tẹ̀lé fún yín. Wáyé táwọn kan ṣe wá ń wá láti ìlú òkè tẹ wá ń ba Èkó jẹ́ fáwọn elékòó, ṣé kò fẹ́ yẹ yín ni? Kí ló dé tó yẹ pé Èkó yẹn gangan tí kò àwa gbé, irú àwa yìí, Èkó làwa ti lówó ká tó délùú òyìnbó. Èkó la ti lọ́lá ká tó délùú òyìnbó. Èkó ni mo ti fẹ́ àwọn mi, ọmọ Èkó ni. Despite bá ní pé àwọn bàbá ẹ̀ wọ́n wá láti ìlú òkè, but she was born and bred in Lagos. Certificate Èkó ló ní lọ́wọ́. Ìyẹn ló ń pè lọ́mọ Èkó. Ìwọ tó bá yẹ jẹ́ pé wọ́n wá bí nínú Èkó, tó mú mi Èkó, tó jọlá Èkó, tó tún wá ń bè Èkó jẹ́, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́, because ẹ ti ń ba Èkó jẹ́ jù. Èkó tẹ̀yìn ń wò yìí, ibẹ̀ ni irú àwa yìí ti dìde. Confam ni. Mi ò lè bè Èkó jẹ́. Mo máa ń wò tí bá ń sọ̀rọ̀, àwọn ẹ̀ máa ń gbá ní ẹ ìwọ ń bú ọmọ Èkó. Mi ì lè bú ọmọ Èkó. Mò ń sọ̀rọ̀ sí àwọn olórí burúkú tó ń wá láti ìlú òkè tó wá ń ba Èkó jẹ́ fẹ́lẹ́ Èkó. Ẹ lè bàálù tí jẹ́ tó náà máa nà yín lóògùn.
Ọmọ Yorùbá náà dẹ̀ ni wọ́n fi ń attack.
Ẹ lè dúró ní wọn ò tí aládùnmágbọ́, wọn ò tí ì bí ẹkú ẹ, wọn ò tí ì bí ẹkú kó o lọ sọ́yọ́, kó jẹ́ ọmọ Ọ̀yọ́, kó wá lọ sínú Ọ̀yọ́, kó wà nínú Ọ̀yọ́ yẹn, kó wá yọ àdá, kó máa ṣáyàn.
ọmọ Yorùbá náà ni.
Tó bá máa fi ṣáyàn bíi méjì wà lẹ́tọ̀ọ́, wọ́n máa gbé tiẹ̀ lé ẹ lọ́wọ́ ni. Ní tó bá kàn tó máa fi kú, wọn á fi lé ẹ lọ́wọ́. Same thing happen ní Ìbàdàn, same thing happen ní Jẹ̀bú, same thing happen l'Óńdó. Nǹkan tẹ́ ẹ lè ṣe nílùú bàbá yín, ẹ máa wá sí Lagos, ẹ wá máa ṣe. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe olórí transport lẹ́kọ̀ọ́. Èmi ò ní ìkọ́kọ́ bá wọn sọ bọ̀, àwọn gangan ni yóò yẹ kó jáde pé ẹ má bèkó jẹ́, àjòjì ni wá, àwa náà wá sílùú Èkó wá soríire ni. I myself, Èkó mi sọmọ Èkó, ìyáláyà mi ò sọmọ Èkó, wọn bí bàbá ńlá kú mi sẹ́kọ̀ọ́. I was born nínú ìlú Ọ̀yọ́, mo dẹ̀ wá, wọ́n dẹ̀ raise mi lẹ́kọ̀ọ́. Fẹ́ni tí ò bá mọ̀, ọmọ ọdún 1 ni mo ti wà lẹ́kọ̀ọ́ tí mo dẹ̀ fi pé 30 years. Ṣé mi tó kí n claim Èkó ni?
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé mo wá sílùú òyìnbó. Ẹ̀ àwọn kan wá ń ba ìlú Èkó jẹ́. Tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ campaign bí APC bá attack PDP, PDP á attack APC. Kí ló ṣẹlẹ̀ gangan?
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ti wá fẹ́ máa pín kinní yẹn, ẹ ti fẹ́ máa pín sí àwọn ìlú. Advice tẹ́mi nífẹ̀ẹ́ yẹn, ọmọ Èkó nìyẹn o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lé ní o. Aládò, mo dúró bẹ́ẹ̀. Thank you very much.
All right, sir. All right.